A ṣe bá yín sọ̀rọ̀ yìí, wọ́n rí òpó ní abẹ́lẹ̀, underground pipeline, 4,000 miles láti Òkìtìpupa àti Niger Delta. Wọ́n rí lọ sí North Africa. Ó wá pàdé níbi tó ti máa wá fún gbogbo European country ní gas pátápátá. Buhari single-handedly signed that. Wá wo orísun àbòṣe wá ń rùn tí a wá ló orísun àwọn wọn dẹ̀ fẹ́ pọ̀ orísun, wọn fẹ́ bọ orísun wa jẹ́. Wọ́n wá ń lé wa síta, wọ́n fi àwọn tí wọ́n rọ́pò. Ẹ lọ wo gbogbo ilẹ̀ Yorùbá ń sìn yín, àní fútòdì ń bẹ̀ mọ́. A dẹ̀ ń ṣe àlọ́ àlàyé ọ̀rọ̀ yìí fún yín wípé ẹ ń sọ pé ẹ tá a bá fẹ́ jà, kò sí nǹkan tá a máa fi ja ogun. Ṣé ogun ò máa ja ilẹ̀ Yorùbá bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn yín ni? Ẹ sọ fún wa, sógun ò bá jà Yorùbá báyìí? Ogun ń jà wá, wọ́n ń pa wá, wọ́n lé wa síta. Gbogbo ìwé tá a kà nílé, ìlú òyìnbó la fi ń túnṣe. Kẹ́mi, Yorùbá Nation addict ni. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó ń bàbá Kẹ́mi. Gbogbo story láti kàlẹ́ ọjọ́ mẹ́ta tán tán jù síta. Kẹ́mi ò bú Yorùbá, ó mọ̀ pé Nàìjíríà tá à ń sọ yìí is fake.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ìjọba ológun ní Nàìjíríà wà ní abẹ́ ẹ̀, ṣùgbọ́n wọ́n wá ṣe wọ́n pè ní cosmetic dressing. Bá Nàìjíríà, ìjọba tó wà ní Nàìjíríà, ìjọba ológun ni, kò ń ṣe ìjọba alágbádá. Gbogbo wa ló yẹ ká rántí wípé nígbà tí Buhari tí wọ́n gbé wọlé ní 2015, kò pọ̀ ọ̀sẹ̀ 2 àbọ̀sẹ̀ 3, nígbà tó ṣàlàyé kan pé òun fẹ́ gbé headquarters military lọ sí Maiduguri torí Boko Haram. Ayé Buhari la rí pé kàkà kan fún àwọn ọlọ́pàá ní agbára kan náwó sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Ayé Buhari la rí tán bẹ̀rẹ̀ sí kó àwọn sójà jáde sórí títì, sójà wá ṣe bí ọlọ́pàá lórí títì. Ó yẹ káwọn nǹkan yẹn, ó yẹ kó lè send signal sí wa ká lè mọ̀ wípé ìjọba ológun òun ni wọ́n fi wọ́n dress up tó ń pè ní ìjọba alágbádá fún wa. Ṣùgbọ́n gbà tó jẹ́ wípé wọ́n ti fi ìyà pa wá lórí, kò jẹ́ ká lè ronú dáadáa, ká lè jẹ́ káwọn èèyàn wa kán, kò jẹ́ ká lè ronú, kò jẹ́ káwọn èèyàn wa kán lè kọ́rọ̀ káwọn àlàyé ọ̀rọ̀ kó lè yé wọn, ká lè mọ̀ wípé oko ẹrú la wà gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjìrè. Tẹ́nìkan bá sọ ẹ̀ gẹ́gẹ́ bí àlàyé tí bàbá mi ọmọbìnrin owó ṣe lẹ́ẹ̀kan wípé ṣebí Nàìjíríà ní gbogbo wa, bí nítàn yín o, àwọn ará òkè ọya ò gba Yorùbá as part of Nigeria.
Àwa gan ò fẹ́ Nàìjíríà, àwa gan reject ẹ̀.
Àwọn ni wọ́n ń wò. Gbogbo ala rí nǹkan kan tó ṣẹlẹ̀ lọ́sẹ̀ tó kọjá, tárákùnrin kan tó wá tó appear lórí program tó ń ṣe àlàyé pé àwọn ni wọ́n ní Nàìjíríà. Ó ní àwọn ni wọ́n ní Nàìjíríà, pé àwọn ni àwọn Gẹ̀ẹ́sì fa Nàìjíríà lé lọ́wọ́. Kò tiẹ̀ ní tìjú, ó sọ.
Àwọn dẹ̀ gbà ní tijó tayọ̀, àwa náà yọ̀ǹda Nàìjíríà fún wọn.
Àlàyé táwa ṣe fún gbogbo àwọn èèyàn wa ni pé kò sí Nàìjíríà. Nǹkan tá a ní òun ni a slave community, a slave a geographical expression tí wọ́n wá fi ọgbọ́n ọgbọ́n tó fi ń kó lẹ́rú. Ó jẹ́ nǹkan ìbànújẹ́ wípé ọmọ Yorùbá òun ló fi gọ̀ǹgọ̀ fa nǹkan tọ́wọ́ ẹ̀ ò tó, nítorí pé nígbà tí Rẹ̀mí Tinubu tó fẹ́ gbégbá àbò wọ̀ sí 2010, ó lọ sí town hall meeting kan ní Mushin àbílẹ́rìà Ìsọlọ̀, ó lọ address wọn bẹ̀. Nígbà tó máa ṣàlàyé ńjọ́ náà lọ́hùn-ún, ó ní ẹ̀yin èèyàn òun, àsìkò tó ń sìn tí ẹ gbọ́dọ̀ gbóhùn lọ́wọ́ sókè o. Ó ní kí ni ìdí èyí? Ẹ̀yin lẹ́ ń sọ fún un wípé òun run lé.
Ẹ̀yin lẹ́ni mò ń runlé o. Àsìkò tí wàá tó ń sìn láti jẹ́ kébì náà kí n wúlò fún yín. Mi ì fẹ́ runlé mọ́, mi ì fẹ́ jẹ́ lábọ́dó mọ́. Èmi náà fẹ́ lọ sí senator o, ẹ gbé mi wọlé. Àwọn tó ń runlé ń gbà yín sìn, àwọn náà wá jọba lé wa lórí, tó ń tà wá síta. Wọ́n á fẹ́ gba orúkọ tí Yorùbá ò jẹ́ lé Yorùbá lórí, torí pé àwọn tó ń gbéjọba lé wọn lọ́wọ́ mọ nǹkan tó ń ṣe síjọba yẹn kan tó gbé lé wọn lọ́wọ́. Ṣé ti rí pé kò kí ń ṣorúkọ Tinubu sìn ní ọjọ́ iwájú náà máa ló ba Nàìjíríà jẹ́? Wọ́n á ní Yorùbá máa ní. Gbogbo àwọn àlàyé tá à ń ṣe yìí, a ṣe nítorí pé ó ní àǹfààní kan tá a fẹ́, ṣùgbọ́n gbogbo wa la mọ̀ pé Nàìjíríà ò exist. Wọ́n wá láti wá bà wá lórúkọ jẹ́ gẹ́gẹ́ bí Yorùbá ni. Àwọn tó dẹ̀ wá bà wá lórúkọ jẹ́, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Àwa fúnra wa la ṣe é ṣe lálàyé náà. Brọ́dà mi Délé Fárótìmí, a gbọ́ àwọn àlàyé kan wípé àwọn tó lọ mú wọn, àwọn tó lọ arrest wọn pàápàá, wọ́n fi nǹkan bojú. So lọ́wọ́lọ́wọ́ ń sìn, wọ́n láwọn DSS ni wọ́n. Tí àwọn DSS yẹn tó bá ń tó yẹ pé èrò ọkàn wọn mọ́, tó mọ̀ yín pé nǹkan tó fẹ́ lọ ṣe, nǹkan tó tọ̀nà ní nínú òfin, kí ni wọ́n da nǹkan bojú fún? A dẹ̀ mọ̀ yín pé under a normal constitutional setting, within 24 hours, pé àti ẹ̀wá rírú ẹ̀rí pé criminal offence bíi terrorism ni, within 48 hours, ẹni tó bá arrest, wọ́n gbọ́dọ̀ filẹ̀ ọ̀kan charge lọ sí court. Gbogbo alálẹ̀ wọn pé lẹ́nu ọjọ́ 3 yìí, àwọn ọ̀rọ̀ kan ń wá tí Délé Fárótìmí tó ń ṣe lálàyé fún àwọn ọmọ Nàìjíríà kán lè mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó lọ Nàìjíríà kò ń ṣe nǹkan tó tọ̀nà, pé a wà nílùú Nàìjíríà, a lè sọ̀rọ̀, wọ́n fi bí pa àwọn èèyàn, wọn ò jẹ́ kán lẹ́nu ọ̀rọ̀ láti fi òun láti gbára wọn, wọn lẹ́nu ọ̀rọ̀, ebi ń pa ẹ̀ ń febi pa wọ́n, ẹ̀ jẹ́ kán lẹ́nu ọ̀rọ̀, ẹ̀ fún wọn níná, ẹ̀ fún wọn lómi. Ẹ̀yin tẹ̀lé sọ pé ẹ̀ ń ṣe ìjọba yìí, ẹ̀ ń fi owó ńláńlá ẹ fi ń ṣe nǹkan tó wù yín. Yẹn ni pé àwọn èèyàn fúnra wọn ló yẹ kán ronú kán mọ̀ pé inú ìgbèkùn náà fi gbogbo wa sí. A gbọ́dọ̀ gbára wa kúrò nínú ìgbèkùn yìí. Ìwọ tó bá rò pé Yorùbá is part of Nigeria, ara ẹ ló ń tàn. Wọn ò rí wa as part of Nigeria. Ẹ̀yin ẹ kúrò ní Ìlọrin, kẹ́ máa lọ sílẹ̀ Haúsá, kẹwò pé ìgbé ayé wọn yàtọ̀ sí àwọn tá a wà nílẹ̀ Yorùbá, torí pé wọ́n ti tà wá sóko ẹrú. Wọ́n ṣe máa pa wá run ni wọ́n ń wà. Ẹ̀yin èèyàn wa, bọ́n ṣe máa palẹ̀ Yorùbá run náà wá, tactical destruction, technical elimination, òun náà ṣe ń fi wọ́n weaponize oúnjẹ, wọ́n weaponize owó, wọ́n weaponize infrastructural development, wọ́n gbogbo nǹkan pátápátá ni wọ́n weaponize fún wa. Wọ́n sọ gbogbo nǹkan di nǹkan ìjà ogun. Ó yẹ ká ronú náà gẹ́gẹ́ bí ọmọ káàró òjìrè. Mo dẹ̀ máa ń béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ àwọn èèyàn wa wípé ẹni tó bá mọ iye Fúlàní tí Buhari tó gbé lọ sí court nígbà tó lóun jà, tó lóun fight corruption, kó korúkọ Fúlàní tó gbé lọ sí court fún corruption. Ṣé eléyìí gan, ṣé kò tó nǹkan tó yẹ ká ronú lé lórí ni, ẹ̀yin èèyàn wa? Wọ́n kóra wọn wá sílẹ̀ Yorùbá, wọ́n fẹ́ dá ètò apààyàn sílẹ̀ in terms of ethnic cleansing. Oore ọ̀fẹ́ àwọn tó ń jà ìjàkadì àtàwọn tí wọ́n ń gbìyànjú láti máa là wá lójú àti EndSARS àti gbogbo ìgbésẹ̀ tí Ìgbòho gbé nígbà tí ọ̀rọ̀ agitation yìí tó boost up ní Nàìjíríà, ó bá òun ló bà wọ́n lẹ́rù wípé tí wọ́n bá ní kán lọ ṣe nǹkan yìí, ṣé wọn ò ní fail bí? Àwọn tó fẹ́ wá báyìí wọ́n pọ̀, wọ́n á overrun wọn ni. Òun náà ṣe ní kẹjẹ́ káà máa lo politics láti máa fi kó wa lóko ẹrú, láti máa fi kó wa ní oko ẹrú nìṣó. Wọn rí wa as part of Nigeria, wọ́n rí wa as ẹrú tí wọ́n ti tà, tí àwọn Gẹ̀ẹ́sì tà fún wọn ni.
Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ọ̀gbẹ́ni Fárótìmí tó sọ ń bí, ẹ jẹ́ ká gbọ́.
It came out. I'm saying that Ààrẹ Afe Babalola corrupted the judiciary. And in corrupting the judiciary, it came across my practice. When I came across it, I challenged it as a lawyer and I fought it to the point where he could not enjoy the fruit Of his exertion in the Supreme Court. In writing the letter that he wrote to the then Chief Justice of Lagos State, Ayomide Philip, he libeled me, and I sued him for libel. And when I sued for libel, the machines of corruption went into overdrive, and a case that should never have been killed at the preliminary stage was killed. If Ààrẹ Afe Babalola was the only person who is licensed to enjoy that level of impunity, that's different. It's not about him. It's a system-wide problem. You simply can't get justice from the system. They are not bambaing with Dele Farotimi. It's not me. If you're looking at me and you think I'm the one you are fighting, you don kolo. In fact, all your intelligence is stupidity of the highest order. You are not fighting Dele Farotimi. Who am I? Who am I? Just like my mentor, Chief Ayo Adebanjo, once told Abacha, one bullet. You don't need more than that. But God no give you two. And you and I know. Even your marabouts don tell you. Now, I no dey hear. You are not fighting Dele Farotimi. I too small. I too small. I too small. Money I not get reach any one of you. I barely survive. And I thank God for his grace. I'm just a contented man. I'm not a wealthy man. I am blessed. But no be me una dey fight. You are fighting God. If you don't know it before, make I tell una. God is tired of all of your madness. Do you hear that? You are not fighting me. I don't have a God complex. That's not what I'm telling you. If you are so stupid that you can't get it into your stupid heads, whether the ones with gray hairs or the ones that are bald-headed and stupid, you're not fighting me. It's not me. Who am I? Who you be? Where you go? Who I be? Wetin I fit take fight you? The one that has been busy running kitikiti katakata from Ekiti up and down the place, you want to carry me to do what? You go chop me if you carry me. When you are done carrying me, what would you do? You eat me. But before you go even catch me sef, you sef go try. Do you understand? When I am properly required by law, I shall be there. None of una. Let me be clear. You've hounded some people and they've taken into exile. I'm gone nowhere. Èmi àti yín, me and una will stay here together. This is the land of my birth. I will run nowhere for any one of you. The truth is sufficient as a weapon and it is sufficient as a shield. That is God. So be clear, you're not fighting Dele Farotimi. The day I step out of line, I then employ lies in my advocacy, in my fight against your decadent system, then you have an edge. But I told you years ago, the truth is the only silver bullet by which the monster called Nigeria might be killed. Let me be clear. I will never employ lies against you. I will never ever do anything for self-aggrandizement in my fight against you, but I will defeat you. In fact, you have been defeated. Each and every one of you. The truth is the one thing that you can never ever defeat. Go watch Leonidas and 300 again. You know why they could
Bàbá Ògúnríbidó.
Ṣẹ́yìn náà gbọ́, ṣẹ́yìn náà ti rí àwọn àlàyé tí Uncle Délé Fárótìmí, ẹgbẹ́ àwọn àlàyé tó ṣe. Ó tọwọ́ bọ̀ wọ́n lójú wípé tọ̀ ọmọ onílẹ̀ lòun, kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe fóun. Tẹ́ bá dẹ̀ jù ú lọ, ẹ̀ jọ Ọlọ́run lọ, torí pé Ọlọ́run ló lóògùn. Ó ní gbogbo ìjà tóun jà yìí, òun kọ́ lòun jà, ẹlẹ́dàá òun ló ń jà, ó dẹ̀ máa jà fóun. Ṣùgbọ́n Nàìjíríà tá a wà, òtítọ́ korò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì ti wà nílẹ̀ tá a mọ̀ pé àwọn àgbààgbà yìí tí wọ́n ti ṣe sílẹ̀, àwọn ni wọ́n ń fà wá fún àwọn Fúlàní láti fìyà jẹ. Ṣùgbọ́n àlàyé kan là ń ṣe fún wọn lọ́wọ́lọ́wọ́. Ọba tó jẹ tí ìlú tòrò, ó wà nínú ìtàn fọjọ́ iwájú. Èyí tó dẹ̀ jẹ tí ìlú kan gógó, orúkọ wọn kò ní sàìsí nínú ìwé ìtàn fún ọjọ́ iwájú. Gbogbo àwọn bàbá yìí tó jẹ́ ọmọ káàárọ̀ òjíire, tó ń jẹ́ bàbá fún wa tá à ń wò lọ́ọ̀kan lọ́ọ̀kan, a lè má fi gbogbo ara ká fi bá wọn wí wípé wọn ò fẹ́ kí Yorùbá lọ, nítorí pé orúkọ Nàìjíríà òun ni wọ́n fi lówó, òun ni wọ́n fi là. Àwọn tó là lé wọn lọ́wọ́ yìí, àwọn ọ̀rọ̀ tó fi là lé wọn lọ́wọ́, ilẹ̀ bàbá wọn náà ti kó ọ̀rọ̀ yìí lọ. Àwọn wọ̀nyí ń fi owó àbúṣàbú lálejò ni. Ṣùgbọ́n ṣé àwọn bàbá wa iṣẹ́ lè ronú kán lè mọ̀ wípé àwọn gangan gangan ọba ni wọ́n? Wọ́n wá sọ wọ́n di ẹrú ọba ní ààfin. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, wọ́n gbé Délé Fárótìmí, wọ́n charge fún corruption, nítorí pé àwọn àṣírí tó fẹ́ tú síta nípa àwọn ìwà ìbàjẹ́
Láti pa lẹ́nu mọ́ ni.
Nípa ìwà àbàjẹ́ tí àwọn èèyàn wá ń wù Pàápàá àwọn tó wà nídìí òfin, ara àwọn tó ń ṣiṣẹ́ yìí náà ń ta àwa Yorùbá fún àwọn Fúlàní. Ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ tí wọ́n ń gbé yìí, wọ́n ń gbé láti ṣe kíni? Torí pé gbogbo ibi tí òótọ́ bá ti fẹ́ jáde, wọn ò fẹ́ kí òótọ́ jáde ń bẹ̀. Gbogbo àwọn ẹ̀dẹ̀ mọ̀ wípé Fárótìmí is a lawyer. Wọ́n dẹ̀ mọ̀ wípé àwọn ìgbésẹ̀ tó ń gbé, tán bá gbé láti halẹ̀ mọ́, ó máa bá ru, ó máa bá rù. Òun la ṣe ń bẹ àwọn ìjọba ẹ wípé ẹ jọ̀ọ́, ẹ tẹ àwa ọmọ Yorùbá, ẹ tẹ̀ wá lọ́rùn pa, ẹ jẹ́ káwa náà ẹ fẹ́ ká gbáyé abẹ̀yìn ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbé ayé. Ẹ ń pa Yorùbá run díẹ̀díẹ̀, ẹ ń febi pa wọ́n, ẹ ń fìyà jẹ Yorùbá. Ẹ wá kó àwọn kan, ẹgbẹ́ ọlá, ẹgbẹ́ ọlà lé wọn lọ́wọ́ láti máa tà wá sí oko ẹrú. Àwọn ìwà jẹ́ òtẹ̀rú, wọ́n wá ta àwa fún wọn bí ẹrú. Gbogbo àwọn àlàyé yìí, ojoojúmọ́ là ń ṣe wípé tí ò bá jẹ́ agbára tí wọ́n ní lókè tó fi ń tẹ̀ wá mọ́lẹ̀, tó fi ń kó gbogbo àwọn nǹkan ìjà sọ́dọ̀ wọn, nítorí pé agbára yìí òun náà gbẹ́kẹ̀lé tó fi tutọ́ sáwa Yorùbá lójú. Kò sí nǹkan tí Fúlàní lè ṣe fún ọmọ Yorùbá, torí pé àwọn tó tì wọ́n lẹ́yìn, àwọn náà jẹ́ kán máa fẹ̀fún sí wa láti máa sọ wípé àwọn fẹ́ pa wá run, ṣùgbọ́n wọn lè pa Yorùbá run torí pé wọ́n fẹ́ wọ́n kọ̀.
Bàbá Ògúnríbidó, Bàbá Ògúnríbidó, ẹ jẹ́ kí n béèrè question kan lọ́wọ́, nítorí mo rí kinní kan náà, mo dẹ̀ wọ́n pẹ́ yín gbogbo all-rounder ni yín. Àwọn Burkina Faso, àwọn Mali, àwọn Niger, àwọn Chad, wọ́n ń lé àwọn Fúlàní lọ́dọ̀ wọn ipò àwọn ò fẹ́ bá wọn ṣe mọ́. Lẹ́nujọ́ mẹ́ta àyà máa tún rí bàbá Tinubu tí wọ́n lọ sign, tó lọ gba contract pé kí Fúlàní, kí France kó tún máa ṣe kí ni, kó tún wá máa mind lórí ilẹ̀ Nàìjíríà. Kí lẹ tún rí sílẹ̀ yìí? Àtúntà ẹrú.
Ajẹ́.
Ẹ bá wa tún gbóhùn sókè lórí ìyẹn.
Ṣe rí, ẹ fẹ́ fà, ẹ̀yin lẹ fà mí sírìn.
10 minutes péré.
Tó bá dẹ̀ yá ń sìn, ẹ̀yin náà lè máa ní pé ó ti pọ̀ jù. Ẹ̀yin èèyàn wa, ẹ tẹ́tí lé kókẹ́ gbọ́rọ̀. Gbogbo alámọ̀ yìí pé bàbá wa Tinubu lẹ́yìn Nàìjíríà.
Bàbá wa Tinubu o.
Lẹ́yìn Nàìjíríà.
Mi ò gbọ́ yín dáadáa mọ́, bàbá Ògúnríbidó. Ẹ wo volume ẹ. Ok, mo ti ń gbọ́ yín nísìn. Yeah, mo ti ń gbọ́ yín, mo ti ń gbọ́ yín.
Lẹ́yìn Nàìjíríà, France tún ní ibùdó bàbá Tinubu. Ó fẹ́ lọ nílé ni, ó fẹ́ lọ sí hospital ni, á wá sí France, á dẹ̀ wá sí UK fún méjèèjì. Gbogbo eléyìí tí wọ́n ṣe níjẹta yẹn, kí náà fi ṣe? Wọ́n fi gbìyànjú láti fi hàn fún àgbáyé pé àti Nàìjíríà àti France, 5 and 6 ni wọ́n jẹ́. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín kẹ́ lè mọ̀ wípé wọ́n ti kó wa wọnú ìgbèkùn, wọ́n ti kó wa wọnú ìparun. Tí ẹ bá wà tẹ́ ń gbọ́ròyìn látẹ̀yìnwá láti bí ọdún 5 síbi tá a wà yìí, àwọn tí wọ́n síwájú nípa terrorism Nàìjíríà, France ni. Nígbà tí ó bú gbàmù ní Eagle Square ní 2010, nígbà tí Jonathan tó fẹ́ lọ fún independence celebration, Boko Haram àti ìgbórúkọ ń gbà yẹn. Ẹ̀yìn ìgbà yẹn náà, tẹ́ bá rántí, wọ́n lọ bọ́ǹbù United Nations headquarters l'Abuja. Ìgbà yẹn, tẹ́ bá rántí àwọn ìgbésẹ̀ tí àwọn terrorists yẹn gbé within Nigeria, ẹ mọ̀ pé ó lọ́wọ́ nínú pé kò lè jẹ́ láàrin ẹni àwọn ìlú tó máa bold enough, tó máa lè sọ wípé àwọn fẹ́ gbé ìgbésẹ̀ láti lọ bọ́ǹbù United Nations headquarters ní Abuja. Ó yẹ ká mọ̀ pé ó ní ọwọ́ àwọn alágbára nú.
Ṣùgbọ́n jẹ́ kí n ṣàlàyé kan fún yín. Gbogbo àsìkò tí àwọn terrorist ṣiṣẹ́ yìí, wọn àti àwọn àti ìgbórúkọ kankan. With the intensity and the magnitude and the level of destruction tí àwọn wọ̀nyí tí wọ́n gbé nígbésẹ̀ ń gbà yẹn, tó ń da Nàìjíríà rú ń gbà yẹn, wọn àti fún wọn ní orúkọ kankan. Ìgbà àkọ́kọ́ tá a máa rí àwọn tó ń ṣiṣẹ́ yìí wípé àwọn bọ́ọ̀dì kan wà tó ń jẹ́ Boko Haram, AFP, the French news agency, ló gbé ìròyìn yẹn jáde. AFP, wọ́n gbé fídíò for the first time in history, wọ́n gbé fídíò Boko Haram jáde. Náà wá sọ wípé àwọn Boko Haram lójú àwọn yẹn, àwọn rò pé àwa stupid, pé wọ́n ti rí ṣe exclusive interview pẹ̀lú Boko Haram, wípé àwọn wọ̀nyí ni wọ́n terrorize in Nigeria. With the magnitude of what they did, kí ló yẹ kí France ṣe as a country nígbà tẹ́ ẹ lọ interview àwọn tó ń destroy Nigeria? And this is the France tí Nigeria tó ń bá romance lọ́wọ́lọ́wọ́. Ìyẹn lọ bẹ́ẹ̀. Gbogbo alárí àwọn protest táwọn arábìnrin kan ṣe nípa wípé kí France kó fi kójú Nàìjíríà lẹ́pẹ́ Nàìjíríà is independent, pé it's an independent country, kó jọ pé nítorí pé àwọn tó mọ̀ òótọ́ yìí wọ́n mọ̀ ọ́ láàrin Nàìjíríà. Gbogbo nǹkan tó ń happen ní Nàìjíríà pátápátá, àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí, àwọn là ń bá ṣọ̀rẹ́ yìí o. Ní 2020 or 2021, sometimes around August, ni wọ́n launch the Fulani radio ní Nàìjíríà. Nígbà tó launch Fulani radio yìí, gbogbo àsìkò yìí la ń gbọ́ pé the terrorism in Nigeria was so intensifying. Àwọn tí a dẹ̀ ń sọ yìí, wọ́n ti bẹ̀rẹ̀ sí wá sí ìsàlẹ̀. Ayé gbogbo àlàyé tá à ń ṣe yìí, ó ṣẹlẹ̀ ní ayé Buhari. Buhari tó jẹ́ pé òun ló ń tà wá fún wọn, òun ló ń sign individual contract fún wọn. Gbogbo àwọn àlàyé yìí à ń ṣe fún ẹ̀yin èèyàn wa látẹ̀yìn wá wípé àwọn ọ̀tá wa ni àwọn European, àwọn yìí gangan náà fi Yorùbá sí inú ìgbèkùn. Nígbà tó tó sáà kan, wọ́n gbé military ship wọn wá sí Gulf of Guinea. Láti Gulf of Guinea ni wọ́n ti control àwọn rédíò àwọn Fúlàní yẹn. Ẹ̀yin Yorùbá, kí ló ṣe wá? Kí ló dé? Ẹ jẹ́ kí iye wa jí. Ha! Àjẹkẹ́ lànà ọmọkú lónìí. Àwọn yìí wọ́n dẹ̀ ń fi ojú ọlágbá, wọ́n dẹ̀ ń fọwọ́ ọlágbára lójú, adẹ̀ ń wòran bí ẹni pé wọ́n ra wá níyè. Àwọn wọ̀nyí ni wọ́n, àwọn ni wọ́n wà nídìí terrorism. Wọn ò fẹ́ kí, number one náà, jẹ́ ká wá gbé nípa Yorùbá for now, Nàìjíríà. Wọn ò fẹ́ kí Nàìjíríà ní ìsinmi. Tó bá jẹ́ pé àwọn Fúlàní ni wọ́n ṣe terrorism Nàìjíríà, wọn ò lè máa pa Haúsá àti Fúlàní ẹgbẹ́ wọn. Ṣùgbọ́n àwọn yóò fẹ́ kí Nàìjíríà ní stability torí pé wọ́n ń kó wa ní ọrọ̀ lọ 24 hours. Àwọn ni wọ́n ń gbé ìgbé ayé wa, àwọn Europeans. Wọ́n bá ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí, ẹlẹ́nu wa ń rùn tí wá dẹ̀ yé wa, tó rà mọ̀ wípé Nàìjíríà ò lè ní àlàáfíà láéláé nítorí pé inú ìgbèkùn ni wọ́n fi Nàìjíríà sí. Àwọn tí wọ́n dẹ̀ ń lò fún wa yìí, àwọn politicians yìí, wọ́n ń lò wọ́n gẹ́gẹ́ bí ẹni tó ń tà wá lẹ́rú fún wọn ni. Òun lẹ̀ ṣe lè rí senator kan jà fún anybody. Constitution tẹ́lẹ̀ gbélé wọn lọ́wọ́ kò jà fún anybody. Òun lẹ ṣe ní kò lè sí tí ayé máa fi parẹ́. Ẹ lè máa gbọ́ semantics kan máa sọ òyìnbó, kò lè sí ní Nàìjíríà. Nàìjíríà ò lè develop láéláé. Òun ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, wọ́n ti ká wa mọ́, wọ́n ti fún wa sí àwa ní ká gbára wa, nítorí pé the incumbency role tí Abuja tó ń play gẹ́gẹ́ bí a unitary setup, òun náà fúlò láti máa fi destroy ìrìn àjò ayé wa. Tá a bá gbára wa, Káwa náà ká ní federal might tá a máa fi control ara wa láti fi jẹ́ túlé ayé wa ṣe. À ń sọ fún tá a máa rí ọdún 3 sí 4, ilẹ̀ Yorùbá ò ní sí mọ́ Nàìjíríà. There is a gradual ethnic cleansing of Yorùbá land. Wọ́n wọlé wá, wọ́n kidnap yín. Gbogbo resources táwọn ará, táwọn màmá wa tó ń tarú, tó ń ta, tó ń gbà ní villages, wọ́n tún da fún wọn. Tó ń gbà tó bá kidnap olórí ilé. Lẹ́yìn ìgbà tó tún ṣe yẹn tán, gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire, more than 70% àwọn tó kúrò Nàìjíríà, ọmọ Yorùbá ni wọ́n, tó ń sá lọ, tó ń jápa. Now wọ́n ń pa wá nulẹ̀, wọ́n kidnap àwọn, harvest organ ọ̀pọ̀lọpọ̀ tó ń ship wọn lọ outside. Wọ́n wá ń fi àwọn tí wọ́n fún wa fi ń rọ́pò àwọn èèyàn. Ọmọ káàárọ̀, ẹ̀jẹ̀ ń wò rẹ̀ dẹ̀rọ̀ pé ó normal. Kí ló ṣubú tẹ̀ wá? Ẹ̀yọ́ ọmọ káàárọ̀ òjíire, à ń ṣàlàyé ọ̀rọ̀ fún yín. Tí a bá kóra wa pọ̀, gbogbo ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ọ̀gẹ̀dẹ̀ ń rà, ẹni ṣe ló ń pọ́n. Ẹ̀dẹ̀ lájú yín sọ, wọ́n dẹ̀ ń ba ìran yín jẹ́, wọ́n dẹ̀ ń ba ìrìn àjò ọjọ́ iwájú àwọn ọmọ ọmọ yín jẹ́. Ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀. Àwọn Áfíríkà, wọ́n náà fẹ́ refuse slavery, indirect slavery. Gbogbo Áfíríkà pẹnu pọ̀, wọ́n ní wọn ò fẹ́ àwọn Europeans láfíríkà mọ́. Ẹni tó fẹ́ bá wọn ṣe business, kó wá legally, kan jọ jókòó. Ṣùgbọ́n kẹ wá sọ wá di ẹrú, kẹ máa fìyà jẹ wá, ẹ ń nǹkan tẹ́ fi ń ṣe náà lọ́dọ̀ yín 24 hours, ọ̀dọ̀ wa lẹ ti ń kó. Ẹ wá sọ àwa sí inú òkùnkùn. The same thing tó ń happen ní Niger Republic, tó ń happen ní Burkina Faso, tó dẹ̀ ṣẹlẹ̀ ní Mali, òun náà ló ṣẹlẹ̀ ní Nàìjíríà. Approach wọn ló yàtọ̀. Ní Nàìjíríà, wọ́n lọ indirect rule, wọ́n lọ àwọn èèyàn láti ṣiṣẹ́ yẹn fún wọn tó fi kó wa lọ́rọ̀ lọ. Ṣùgbọ́n ní francophone country, France ló dúró lé wọn lórí, tó ń kọ́rọ̀ yẹn lọ fúnra wọn. Òun ẹ̀ lè rí any francophone country wọn ní central bank. Gbogbo àwọn francophone country dẹ̀rẹ́, tó bá kó gbogbo ẹrù lọ sí, tó bá tó ṣèfowó sí báǹkì wọn ní Paris, tó yí central bank wà, tó bá fẹ́ gba owó láti inú báǹkì yẹn, wọ́n máa tún san owó láti gbọ́ owó tán fi sí báǹkì ni. Ẹ wo ẹrú. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń bí nígbà tí Keir Starmer tó fẹ́ ṣe election ní Britain, ní UK ń bí about 6-7 months ago, ṣé wọ́n wá sí Nàìjíríà? Ṣé wọ́n wá sí Nàìjíríà láti wá
Bàbá Ògúnríbidó, nǹkan tẹ́ ń sọ yẹn, ó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà náà. Tí wọ́n bá fẹ́ withdraw owó, wọ́n máa ń yọ owó nínú owó tó bá, tí wọ́n bá withdraw owó. Àwọn ìlú wa ń bìbá ẹni kan náà láti rírú ẹ̀. Wọ́n máa ń yọ owó. Yes, they do it.
Àlẹ́ mi ṣe fún yín ni wípé
Ó ti yé mi nǹkan tẹ́ ń sọ. Nǹkan tí mò ń sọ ni pé
Gbogbo ìlú ló ní central bank.
Bẹ́ẹ̀ ni, àwọn ò ní.
Pápátá. Cameroon ní, Niger ní, Morocco ní, Algeria ní, Mali ní, Burkina Faso ní, wọn ò ní central bank.
Wọn ò ní central bank. Nàìjíríà ní central bank. Bó bá ṣe wá ní central bank tó yẹn sà, wọ́n mọ̀ sì máa ń yọ owó tó bá withdraw náà lọ́dọ̀ wa.
Gbogbo ìyẹn kò relevant mà. Àlàyé tá à ń ṣe ni wípé àwọn olóṣèlú wa náà ń bá àwọn òyìnbó ikọ̀ ọ̀rọ̀ wa jáde, òun lẹ ṣe rí wọn.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ọ̀rọ̀.
Abẹ́lẹ̀ náà ti. Ẹ jẹ́ kí n bèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ yín. Àì máa ṣe program lé lórí bá a ṣe bá yín sọ̀rọ̀ yìí. Wọ́n rí òpó ní abẹ́lẹ̀, underground pipeline, 4,000 miles láti Òkìtìpupa àti Niger Delta. Wọ́n rí lọ sí North Africa. Ó wá pàdé níbi tó ti máa wá fún gbogbo European country ní gas pátápátá. Buhari single-handedly signed that. Wọ́n máa export 30 billion cubic meters. Hear me properly. 30 billion cubic meters of gas every year. Wọ́n discuss ẹ̀ ní house. Àwọn Nigerian media ò gbé. Gbogbo mi, ẹni tó wá fẹ́ mọ gbogbo nǹkan yìí, Ó wà lọ́wọ́ wa. Àwọn media tó gbé gbogbo àwọn èyí tó máa benefit. Kódà Britain gbé story about 3 weeks ago nípa billions upon billions of gbogbo alágbọ́n nígbà tí Lamido Sanusi sọ wípé wọn audit Central Bank rí, wọn audit NNPC rí, àti ẹ̀mọye epo tó ń jáde síta láti Nàìjíríà. Ẹ̀yin ọmọ káàrọ̀ òjíire, ṣáwọn ọ̀rọ̀ yìí ṣé kò sí kìíní? Ta ló ń ṣe wá ná tí a lè ronú kanlẹ̀ ká mọ̀ yìí pé inú ìgbèkùn la wà? Ìlú tó fẹ́
Bàbá Ògúnríbidó, Bàbá Ògúnríbidó, ẹ jọ̀ọ́ sà, ẹ gbogbo ẹ̀yin o ẹ tí ẹ̀ ń gbọ́ wa, ẹ ṣé, ẹ kú àtàárọ̀. Ojú òní tí ẹ bá wa share ètò yìí, ẹ bá wa share, ẹ bá wa share ẹ. Ẹni tó bá fẹ́ pè wọlé, a máa fúnyàn méjì láǹfààní láti pè wọlé lálẹ́ yìí. Tẹ́ bá fẹ́ bá wa dá sétò, nọ́mbà náà òun ló wà lórí ìkànnì yẹn. Ẹ ṣé, ó yẹ bá a gbóhùn sókè.
So ọ̀pọ̀lọpọ̀ tá à ń ṣàlàyé ọ̀rọ̀ yìí fún wọ́n attack wa ni, ṣùgbọ́n àwa mọ̀ yìí pé our conscience is clear. Iṣẹ́ tí Olúwa rán àwa pé ẹ lọ la àwọn èèyàn mi lójú kó lè yé wọn wípé ọba ni wọ́n, wọn kì í ṣẹrú. Ipò ọba tó ń dẹ̀ dámọ́ látòdì ọ̀run, òun fẹ́ kán padà síbẹ̀. Iṣẹ́ tí àwọn alálẹ̀ Yorùbá àtọlọ́run tó dá Yorùbá síbi tó wà, iṣẹ́ tó rán àwa nìyẹn. Ẹ bá bú wa dọ̀la, àwọn tó máa jà fún wa, wọ́n á jà fún wa nígbà tásìkò bá tó, torí ẹlẹ́dàá ilẹ̀ Yorùbá máa jà ìjà yìí. Ẹ̀yin tó dẹ̀bi sínú ìgbèkùn tá à ń là lójú tó yẹ kó yé, tẹ́ ń rò wípé bóyá wọ́n bí láti wá ṣẹrú nínú àjọ ayé yín ni, àtàrà ọmọdé wọn yín, gbogbo ìyá náà gbà tó wá máa dé, àjọ gbogbo wọn náà jọ máa jẹ́. A dẹ̀ ń ṣàlàyé fún yín wípé kí Nàìjíríà tó wà ní ilẹ̀ Yorùbá ti wà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. So ọ̀rọ̀ Fárótìmí là ń sọ, ṣùgbọ́n ẹ máa wo ìyà tó fi ń jẹ ọmọ Yorùbá, àwọn ìràwọ̀ Yorùbá. Àwọn Yorùbá yìí ládẹ̀ ń tú gbogbo ìgbé ní là ń tú ilé ayé ṣe tí gbogbo àgbáyé mọ̀ pé kò síbi tá a wà tí ò gbé rí ní gbogbo àgbáyé. Ẹ wá wo orísun abó ṣe wá ń rùn tí a wá ló orísun àwọn wọn dẹ̀ fẹ́ pọ̀ orísun, wọn fẹ́ bọ orísun wa jẹ́, wọ́n wá ń lé wa síta, wọ́n fi àwọn tí wọ́n rọ́pò. Ẹ lọ wo gbogbo ilẹ̀ Yorùbá ń sìn yín, àní fútòdì ń bẹ̀ mọ́. A dẹ̀ ń ṣe àlọ́ àlàyé ọ̀rọ̀ yìí fún yín wípé ẹ ń sọ pé ẹ tá a bá fẹ́ jà, kò sí nǹkan tá a máa fi ja ogun. Ṣé ogun ò máa ja ilẹ̀ Yorùbá bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn yín ni? Ẹ sọ fún wa, sógun ò bá jà Yorùbá báyìí? Ogun ń jà wá, wọ́n ń pa wá, wọ́n lé wa síta. Gbogbo ìwé tá a kà nílé, ìlú òyìnbó la fi ń túnṣe àwọn ìràwọ̀ wa. Ẹ wò nǹkan tó hàpù nípa àwọn kan bú Kẹ́mi Badenoch. Kẹ́mi ò attack Yorùbá náà. Ó lóun ò lè jẹ́ bá ó mọ̀ pé Nàìjíríà is fake. Ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń sọ̀rọ̀ ẹ̀, Nàìjíríà kan ló Mẹ́ka wa. Àwọn kan máa ní pé ṣe bí Nàìjíríà wọn Nàìjíríà ní ẹ́ o ṣe attack Nàìjíríà. Western Region ló Mẹ́ka wa. When free education happened in Nigeria, it was in Western Region. The other free education tó happen ní ẹjọ́ mẹ́ta yìí, 79 23, Western Region ní. It's not ọmọ àwọn Yorùbá ò tiẹ̀ kí nǹkan ìjọba wà, nítorí pé àwa máa ń ṣiṣẹ́ láti tẹ̀kẹ̀ ara wa ni. A ti fi ìjọba ilẹ̀ fún àwọn Fúlàní for a very long time. Kì í ṣe bẹ́ẹ̀ pé ìjọba exist rárá. We only thrive on our own handiwork as Yorùbá people. Àwọn tọ̀hún ló máa ń dòkótó owó láti ilẹ̀ wá. Owó ìjọba náà ń gbẹ́kẹ̀lé tán máa ń ná, wọ́n ń ṣiṣẹ́. Owó ìjọba náà máa ń pín. Gbogbo more than 70% nǹkan tẹ̀ gbé Nàìjíríà dúró ní resources, ilẹ̀ Yorùbá ló ti jáde. Gbogbo àwọn àlàyé tá à ń ṣe fún yín yìí, àṣẹ nítorí nǹkan kan bí pé Ọlọ́run ní òun fẹ́ ká kúrò nínú ìgbèkùn, torí pé àwa ni the super power of the black world. Ọmọ Yorùbá ni. Ẹ kúrò ní Ìlọrin, kẹ́ máa lọ sí Òkè Ọ̀yà, ẹ lọ wo gbogbo títì, gbogbo nǹkan bẹ̀. Ẹ lè rí agbára lẹ máa fi rí police checkpoint. Àwa yìí ni wọ́n gbógun tì, àwa náà gbógun tì látàyè military era ni wọ́n ti ń ṣọ́ wa náà, ti ń destroy wa díẹ̀ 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 díẹ̀, náà ti ń kọ́ wa ní ọ̀rọ̀ lọ díẹ̀ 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 díẹ̀. Adé ń ṣàlàyé wípé ọmọ ọba wa ò lè máa ṣẹ́rú lọ títí ayérayé. Ẹ jẹ́ ká gbára wa kúrò, ká fi ìmọ̀ sí ọkàn. Ẹ̀yin ọba wa, ẹ̀yin bàbá wa, ẹ̀dẹ̀ jọ̀ọ́. Wọ́n lé wa jáde, wọ́n kọ́ àwọn tí wọ́n wọlé, wọ́n pa wá sínú, wọ́n gbé wa ní kidnapping. Ẹ gbọ́n ná, Kí ló ń ṣe wá tí a ríran? Òun la ṣe ń bẹ̀ wá wípé ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Ká tá a bá gbára wa, kò sẹ́ni tó máa gbà wá. Ṣùgbọ́n tí ìfẹ́ bá wà láàárín wa, tí ò sí jẹ lọ sí irọ́, èmi ni mo fẹ́ ṣe é, ìwọ ló fẹ́ ṣe é, rárá, ó ṣe jẹ́ òun lórúkọ ẹ̀, ó ṣe jẹ́ òun ló wà níwájú. Gbogbo ìyẹn kò yẹ kó ṣẹlẹ̀ láàárín àwọn ọmọ káàárọ̀ òjíire. Káwá kọ́kọ́ lé akátá lọ, káwá fi àbọ̀ bá ẹ̀dìyẹ, káwá kóra wa jọ, káìsàn àbáta ló máa ṣe lórí láàárín wa. Gbogbo àgbáyé, àwọn ọmọ Yorùbá là ń tún gbogbo àgbáyé ṣe. Gbogbo nǹkan tó ẹ wo Kẹ́mi Badenoch, ìràwọ̀ tó jẹ́ kó máa tún Yorùbá, ìràwọ̀ tó yẹ kó máa fi fún the presidency Yorùbá land ní. Ó ti bàlágà kó tó wá sí ìlú yìí. Age 16 ló wá sí ìlú yìí náà, 16 years of age. Tí Nàìjíríà bá serve purpose tó yẹ kó serve fún àwọn ọ̀dọ́, kò ní kúrò Nàìjíríà. Ẹ wá wo àwọn ìràwọ̀ bẹ́ẹ̀ bó ṣe pọ̀ yìí, thousands. Ó ní òwe tí Ọlọ́run fi Badenoch Kẹ́mi, ó ní òwe tí Ọlọ́run fi pa fún wa, ṣùgbọ́n ó wá kù sára lọ́wọ́ ká mọ̀ pé Ọlọ́run pọ̀ òwe fáwọn Yorùbá ni. Pé ǹjẹ́ ẹ tẹ́ mọ yàrá yín, àwọn tó fi sẹ́kọ̀ ẹrú yìí sọ pé ẹ kì í ṣẹgbẹ́ wọn. Ó yẹ kí Kẹ́mi ti jẹ́ leader Conservative tipẹ́tipẹ́ látìgbà before Sunak, ṣùgbọ́n wọ́n fi tibí àwọ̀sáwọ̀ wọ́n kì í bọ̀. Àwọn British gan argue pé ọmọ yìí ló gbé òun argument ẹ̀, àwọn point tó make, òun ló solid ju ẹ fi, but wọ́n lò ó nígbà táwọn á ní choice sí iṣẹ́ ní bọ́lá ṣe ṣe kò ló kò bàbá Kẹ́mi, Yorùbá Nation addict ni. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó ń bàbá Kẹ́mi. Gbogbo story láti kàlẹ́ ọjọ́ mẹ́ta tán tán jù síta. Kẹ́mi ò bú Yorùbá. Ó mọ̀ pé Nàìjíríà tá à ń sọ yìí is fake. Nàìjíríà ló ń sọ pé òun ò fẹ́ wọ́n jẹ́ part of, pé the system is corrupted, pé wọ́n ṣe pé wọ́n ò treat àwọn èèyàn bí èèyàn. That is the spirit of the Yoruba people. That is the spirit of the Yoruba soul. That is the spirit of the existence that God has created as the first act of God tó ń pè ní Yorùbá. Òun lẹ rí Kẹ́mi tó display yẹn. Olúwa ń pọ̀wé fún wa wípé ẹ̀yin tèmi tó ń dá láwọn ará ara òun, tí ẹ̀mí òun gbé inú yẹn, tó ẹ̀pẹ́ ẹ̀yin lẹ làṣà, ẹ̀yin lẹ lèdè, ẹ̀yin lẹ ní ìwà, ẹ̀yin lẹ ní kọ́pọ̀yàn lé, ẹ̀yin lẹ ní orúkọ tó ní ìtumọ̀ jù ní gbogbo àgbáyé. Ẹ tún lóríkì pẹ̀lú ẹ̀. Ó ka ìyàwó Ọlọ́run lẹ́yìn. Ẹ lọ gba ògo yín padà lọ́wọ́ àwọn tó sọ yín dẹrú. Òun ò dá yín lẹ́rú. And that was God's message for all of Yoruba people across the world. Ẹ lọ sí Asia, ẹ lọ sí America, ẹ wá sí UK lónìí. Báwọn kan tẹ̀ ń dispute ẹ̀ torí kò yé wọn. Àmì àwọn official tó ń gbórúkọ jáde ní Brazil pé 80 million Yorùbá ló wà ń bẹ̀. Ìríjọ Yorùbá náà ṣe ń bẹ̀. Ṣé wọ́n wá ń parọ́ ni? Wọ́n parọ́ náà. Wọ́n tẹ̀lé àwọn kan sọ pé kò sí evidence, torí pé àwọn tó ń jealous Yorùbá náà, wọ́n ní sọ pé evidence wa gbogbo àlàpọ̀ta ni wá. Ní United Nations Officially, ní Yorùbá is 30 million.
Àbúrò ibùdó.
Wọ́n fi ń diminish wa ni. So àwọn kan ipá pátá, ó yẹ ká mọ̀ wípé tó bá pèèyàn ní àbí fún ara rà á pa ìfun ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni. Ó jẹ́ kó pa ìfun ẹ̀ mọ́ ni.
Yorùbá ò lè ní fútó kankan Nàìjíríà. Wọ́n pọ́n pa wárun díẹ̀díẹ̀ ni. Wọ́n dẹ̀ ń pa àwọn ìràwọ̀ wa. Gbogbo ìgbóyà tó ń gbé lórí Délé wá Fárótìmí, wọ́n mọ nǹkan tó jẹ́, wọ́n wọ́n ra òtó gbọ́ wá sí ayé. Òun náà dẹ̀ ti ṣàlàyé pé ìjà tán bá òun jà kò ń ṣèjà tòun, ìjà Ọlọ́run ni. Ọlọ́run dẹ̀ máa jà fún, torí pé
Lágbára Ọlọ́run.
Yorùbá òun ló wà nínú Délé Fárótìmí. Wọ́n dẹ̀ mọ orí ẹ̀dá tó jẹ́. Òun lẹ ṣe ní courage ẹ̀ tí ò diminish, òun lẹ ṣe tó wà resilient, òun ni ò ṣe fear anybody, nítorí pé that is the spirit of the Yorùbás. Èyí tẹ̀ ń rò wípé kò sí nǹkan tó kàn nípa Fárótìmí tó ń support ẹnìkan, ó ṣe gbọ́ ṣẹ̀yìn, ẹ má jẹ́ kí n tàn yín. Whoever has gained one influence or the other from the so-called geographical express wọ́n pè Nàìjíríà, sọ̀rọ̀ mi yé yín, tó lè jẹ́ pé inú Nàìjíríà ló wà, ó gbọ́dọ̀ ṣọ́ra láti mọ ìgbésẹ̀ tó máa gbé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa àtàwọn ẹ̀gbọ́n wa yìí kò ń ṣe kàn like Yorùbá Nation, ṣùgbọ́n nítorí pé wọ́n mọ̀ pé system tó make wọn, they cannot bite a finger that has been feeding them, and that is just it. But their heart and soul is in Yorùbá Nation.
Wọ́n lè má sọ síta.